Dé.
Nígbà tó kọ́kọ́ lọ, àyà mi ń já pé à ẹ̀yin alálẹ̀ má má jẹ́ kọ́mọ yìí rú, kọ́mọ yìí má má ti lọ dúdú kó tó dé. See my baby, Adébímpé, ọmọọba òyìnbó pẹ́ẹ́pẹ́ àtúntò bòyóyò tí yí ta. See my latest compassion graduate.
Ó ti tó.
Àwọn aládùúgbò yìí, nígbà tó yàn kọ́kọ́ rí ẹ ládùúgbò, wọ́n ní àti ẹ̀mọ́ bí tọ́mọ ẹ gbà lọ. Èmi ò fẹ́ sọ fún ọ pé ó lọ sáàfù ni. Nígbà tí wàá lọ yẹn, mo wá kẹ́mi sókè pé Olúwa, ìlú tó ń gbọ́mọ yìí lọ kò níná, kò lómi, má má jẹ́ kọ́mọ ìdúdú, má má jẹ́ kọ́mọ ìjó bọ̀bọ̀ yẹn bọ́lẹ̀ báwo ah.
Ṣé mo dúdú ni?
Pamọ́.
Ẹ̀yà.
Pamọ́, pamọ́ tí yín ta ládùúgbò yìí, ọmọ mi ti ó ti sáàfù tán.
Mo ti arrive.
Ó yẹ kó wá wọ uniform, kó wọ uniform.
Ẹ má worry.
Ẹ O ṣe, ọmọ mi, ìṣó ìṣó filẹ̀, ah, filẹ̀.
Ẹ má worry.
Let me give you the VIP treatment. Má má gbé bàbá ìṣubú kẹ ẹ ṣe.